Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Dressed, best female dressed, and best transgender dressed, cross-dresser, whatever they call them. That is what you should have just done. Yes, I prefer watching English movies to them because our English movies here, they are beginning to change. Hardly you will see all these English movies going to pastor, going to babalawo, going to onishegun, going to Afa. Hardly will you see them. You want to use, that's why I will not mention the name of that movie. And if people want to love, if they love themselves, they should not promote such movie or even watch it. Any movie that comes with controversy is not a good movie. A good movie does not need to come with controversy. Your movie, your work will sell. People will recommend. People will tell them, go and watch, go and watch, go and watch. There was a time this girl did Ijakumo. Nobody need to tell anybody. We were the ones telling people, go and watch Ijakumo, go and watch Ijakumo. Funke has produced a lot of movies. Tí wọ́n ṣe Babalawo and all the rest. We will recommend, go and watch, go and watch, go and watch. There are so many things to watch on TV now. So many things to watch on internet than to watch your nonsense. Go and rebrand. Hello, rebrand. Go and do the right thing. If your movie is good, you don't need to bring Bobrisky of all people to come and promote your movie. I was even thinking there was one of them that spoke. I thought she was going to speak sense. Dayo Amusa. I was listening to what Dayo Amusa was saying. I thought Dayo Amusa was going to say something good. Only for Dayo Amusa directing people and say, ìwọ tó tiẹ̀ wà nínú movie yẹn, mo rò pé wàá sọ ọ̀kan tó right. Ìwọ tó, you ẹ lọ wo movie yẹn, ẹ lọ wo role tó play. Àwọn wo lọ̀dẹ̀? Àwọn wo lòpònú tó ń sọ pé kọ́ lọ wo role tó play? You are trying to direct people to go and watch that movie. You people think you are smart, right? You are promoting nonsense in a country where people are vulnerable. Ẹ ń promote orí burúkú nílùú tó jẹ́ wípé àwọn èèyàn ebi ń pa wọn, oríṣiríṣi ń ṣe wọ́n, kò sí nǹkan tó ò ní ṣe to escape it. Ayé ẹlòmíì ò bá dé bàjẹ́. Ẹ ní ọpọlọ tó fi ń kọ movie. Simple. And that is why you roll movies anyhow. Ẹ bá ti kó àwọn èèyàn jọ, tẹ̀tí réèyàn kan fún yín ní 1 or 2 million. That's all you need to produce your movies. Ẹ ti kó àwọn èèyàn jọ, ẹ ti wá wọn àwọn tó máa fund yín, tó lè fún yín lówó. I pick my movies. Bí fún tí máa wo movie, Kunle Afod. I love his movie anytime, any day. I used to love Ọdúnládé Adékọ́lá, but mo rí pé òun gan ti wà ní clique àwọn tó ń fi oògùn kọ̀ọ̀kan ṣe movie. So I stopped watching his own movie too. She was, no, don't say she was not happy. Go and listen to her what she released. I was thinking she was not happy until she started saying wípé ìwọ tí mo ti rò pé ó máa ṣe the right thing, ó wá ṣe kinní kan, you were in that movie, go and watch that movie, go and see what he did, go and no. She was indirectly, stylishly promoting that movie by directing people, mentioning the name of the movie and directing people to go and watch it. Wọ́n smart. Premiere òṣì ni premiere tẹ́ ṣe yẹn. Ẹ ní ọpọlọ láti kọ good movie. That's just it. Ẹ ní ọpọlọ. Ọpọlọ yín abẹ́ ẹsẹ̀ ló wà. You can't write a good. Ẹ máa bá mi show love. Wọ́n ti flag. Ẹ ló fún mi ní ológbò. Oh, somebody said she acted in the movie. Oh, she was trying to promote that movie. Ẹ ní ọpọlọ, gbogbo yín ò ní ọpọlọ àti write script. Everybody must not produce movie. It is not a must for everybody to produce movie. You can be a good actor. You can be a good actress. And people will be calling you here and there. You're welcome, Ifeoma James. You don't have to, everybody does not have to produce movie. All of you want to be producer, and you are producing nonsense. You are producing what is not good in the society. You are producing what is causing us more work. It's just that whatever they call them, Nigerian Censors Board, or what do they call those people that monitor their movies before it is released into the society, into the public. All you just need is somebody to just give you 2 million and pa, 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 you 1 or 2 million, you gather people and you put nonsense together. And that is why sometimes one is watching your movie, what You can, before you start movie, you know where it's going to end already. There's no suspense. No suspense in your movie. No thrilling. There's no how you watch your movie, your brain cannot be cracked because already you know where the movie is going to end. Ah ah. Movie làwọn movie Tolúwa nílẹ̀ now. Movie làwọn movies oríṣiríṣi tá ti ń wò láyé ìgbà kan now tí wọn ò dẹ̀ ṣoògùn nínú ẹ̀. Ẹ̀kọ́ wo lẹ̀ ń kọ́ àwọn èèyàn nínú movies yín? What are the lessons you are letting people learn in your movies? What are the people learning? What are the younger ones? What are they taking out of your movie? Ẹ̀yin yìí náà lẹ máa promote olóṣó nínú movie yín. You are one of the reasons see a lot of ọmọ fi dolóṣó. Ẹ̀yin lẹ máa promote pé tí wọ́n bá ṣaṣẹ́ wá lówó. Nonsense lẹ ń ṣe nínú movie yín. And I wonder the people watching your movies. I wonder the people who think your movie, especially people who have children, watching your movies in the presence of their children, especially people struggling to make something out of life. You now watch. Ẹ ṣáà ní sùúrù, orí ìyáláyà ẹ dàrú. Orí ìyáláyà àti bàbá ńlá bàbá ẹ ó dàrú. Orí ìyá ẹ àti ìyálà àti bàbá ńlá bàbá ẹ ó dàrú. Orí ìyá tó bí ẹ àti ìyá tó bí ìyá ẹ, orí gbogbo wọn dàrú pọ̀. Ẹ̀yin olórí burúkú ọmọ òfò. Kílẹ̀ ń jẹ́ kílẹ̀ ń gbé jáde nínú movie? What are you bringing out in your movies? Nonsense and rádaràda tí ò lọ́pọlọ. And that is why all your movies, ẹ ṣe movie movie títí títí, inú ìṣẹ́ ni majority yín wà. Go and look at your movies that you are rolling out on YouTube. How many views? How many views? Ordinary documentary tó ń bá gbé síta ń bí, they have better views. Documentary. Ẹ lọ wo àwọn movies tó ń ṣe. Táwọn èèyàn bá ti, even if people want to become cross-dresser or whatever, let them decide it on their own. Don't promote it among us. We are still a people of culture. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, wọ́n ṣe ní àwọn India ò ṣe, China ò gbà á. Ṣé nǹkan tó sọ ni? Mo rò pé ó sọ pé orí yín ti dàrú. Mo rò pé ó sọ pé orí yín ti dàrú lèmi rí o. Ah, màá ẹ jẹ́ unblock ẹ̀, màá unblock ẹ̀ nsìn. Ẹ jẹ́ kí n unblock ẹ̀ ń bí. Mi mọ̀ pé nǹkan tó sọ nìyẹn. Màá unblock ẹ̀, màá apologize fún. I read it wrongly then. Mo ń bọ̀ o. Let me quickly unblock him. Ẹ ṣáà hold on fún mi. I have the third phone so I can unblock him. Let me quickly unblock him. And that is why movie, even apart from Netflix, even I, kí ló ń porúkọ ẹ̀? Apple Music. If you are listening to Apple Music, there are some people tí wọ́n, I mean, àwọn orin wa kan, wọ́n máa ń block lyrics ẹ̀. Mo máa unblock ẹ̀ ń sìn. Ẹ ṣe, mo rò pé ó sọ pé orí yín ti dàrú ni. Because ìkan ti wá àwọn kinní yẹn, màá unblock ẹ̀ ń sìn. Mo ti fẹ́ ṣe. Unblock. Tèmítọ́pẹ́ something, mo ti unblock ẹ̀. I'm so sorry. I apologize for that. I read your comments wrongly. So I apologize. Apologies, please. I've unblocked you. So I'm sure you can join us back. Hopefully. I've unblocked you and I apologize for that. No grief for anybody because kò ń pàwọn èèyàn wa kan tó wá búyàn ni. Mo ti máa ń bínú jù. Bóyá tẹ́yìn náà bá ṣe show. Ta ló sọ pé mo ti máa ń bínú jù yẹn? Tó bá ń ṣe show, bóyá wà mọ bó ṣe rí.
Tó bá ń ṣe show, ẹni tó ní mò ń bínú jù yẹn, mo fi post kan sílẹ̀ láàárọ̀ yìí, ẹgbẹ́ ọmọ mi bọ́ síbẹ̀, ó ní ìyá ọláyà òun ti ya wèrè. Do you know how many abuse Toluwe go through for talking? No. There is no how you can be under our people tí wọn náà ò bá lè díẹ̀, o ò lè ṣe nǹkan tá à ń ṣe yìí. You can't do it. That's why a lot of people will say, "Ah, ẹ̀ ń try pẹ̀lú show tẹ́ ń ṣe yẹn, àwọn ò lè stand àwọn insults tó máa ń fún yín." You can't stand it. You can't even stand half of it. Mi ò bínú jù o. Mo máa ń bá àwọn èèyàn ṣeré. Mo máa ń bá àwọn èèyàn ṣeré dáadáa. Tí n bá dẹ̀ rí pé mo wrong, I'm ready to apologize. So I've apologized to her. That is enough. I've apologized that I'm sorry. I read her comments wrongly. Mi ò lè sọ pé torí mò ń sọ̀rọ̀, àwọn tí wọn ò tó ẹgbẹ́ àwọn ọmọ mi kan máa bú mi. No. Tí n bá tiẹ̀ ń fojú fo gbogbo ẹ̀, máa ń fojú fo àwọn mi tí máa ṣe bíi pé mi ò rí wọn. Go and look at comments now, especially tí máa ń sọ̀rọ̀ àwọn pastor. Do I look as if I see them? Anyway, let's go back to what we are saying. So now, I hope the lady is able to join us back. I have put her back. I have added her back. I have unblocked her. So hopefully she's able to join us. So bí ṣe unblock her immediately, the Facebook will know it's a mistake. They should allow her, they should be able to allow her to join us back. So Temitope, I can't remember the second name. I am so sorry. I read your comments very wrongly. Ó máa ń ṣẹlẹ̀. So I am sorry for that. So like I was saying, àfi tẹ́ pé kí n swipe comment, kí n má dá yín lóhùn tẹ́ bá ń sọ̀rọ̀. That's the only thing I can do. Should I swipe the comments? Then I stop reading comments. Oh, she's back. God bless you. Adesina Temitope, I have apologized. I read your comments wrongly. I am so sorry. I have said I am sorry. Thank God I are able to join us back. I apologize, my darling sister. Apologies, please. Forgive me. Okay? Forgive me. I'm sorry for that. I didn't know. That was why I quickly unblock you back. So apologies for that. Ṣé wọ́n pọ̀ mú ẹran làwọn tó wà lórí ibí? You know we have a lot of ẹmọ ẹran on this blue app especially. That's why I stopped going to, I don't do show on Instagram because I cannot be and say because I'm talking. They will not even listen. They will not reason what you are saying. The next thing is they want to start insulting you. Just this morning, I don collect, correct, correct water, water when I no talk to anybody. That was why I posted something that if you look at majority of children who are insulted, they are children that struggle on their own. So you are welcome back, my sister. Thank you very much. God bless you. Thank you for accepting my apology. A máa ṣẹra wa, a máa dáríjìra wa. So now let's go back to what we are saying. So we woke up this morning. Now, that is said for the actors and the actresses in the Yoruba industry and their radarada movie and their nonsense movie that doesn't make sense. If there is no Babalawo, there will be Oníṣègùn. If there is no Oníṣègùn, there will be Afa. If there is no Afa, there will be, what do they call it? And it's you that you are promoting that somebody fit go do juju to make money and after enjoy the money for some time. Why would a young person that is struggling and life is difficult will not go and carry somebody and cut their head and say, "Let me go and try it too"? And we wonder why it's on the increase. And I blame Nigeria, kí náà porúkọ wọn? Nigeria Board, Census Board or whatever they call themselves. Witches and wizards too. God bless you, Favor Obi. It's inside there. They will say witches. That is why forever and ever, as long as we are Nigerians and Yoruba, and maybe the Igbo people too, there is no how witches and wizards will not stop pursuing us. And there is no, this is why all these people, where pythons and Pisces, geos, they will continue to chop. Because Nollywood people, I mean Yoruba wood especially, they are the one promoting Ìyá Ọ̀ṣun, Ọ̀ṣun, Àgùntàn Òṣogbo, kinní kan Òṣogbo, Ìyá àjẹ́ kinní kan, they are the one promoting it. They are the one promoting it. So as long as they are promoting it, we will continue to see our youth. We will continue to see people cutting people head to do juju. We will continue to see people cutting people. We will continue to see people cutting people breasts, cutting their leg, cutting their neck, cutting everywhere to go and make nonsense. Now we have kí náà ń porúkọ wọn?
Censors board. I wonder what they are censoring. I wonder what they are censoring. They will what they will. I'm not sure they are even censoring anything. I'm not sure. And of course, YouTube is very easy now. They will do the movie and upload it on YouTube by themselves. Censors board does not have to watch anything. It's making it easy. YouTube is making it easy. Unlike those days that they will print CD, print VHS, àbí kí la máa ń wò, and they will continue to distribute it everywhere. Me, I no kuku dey watch na movie. Any movie wey I wan watch, I dey type out the names of the people wey I like their movie. For example, people like Funke Akindele, Toyin Aimakhu, and it has to be their own movie because those ones, I don't know whether they really promote. I'm not sure. Funke no dey promote. Funke fully afford, you know they promote that nonsense too much too in his own movie too. In own movie, you can relate with true life stories. There are so many true life stories that you can use as your scripts. But because you are using your head, and that's your head, the water is dry. You go just package movie. One will be watching the movie too. You will be like, nǹkan tó máa ṣẹlẹ̀ leléyìí. Before you get to up to 15, 20 minutes, you take the movie off and you watch something else. You take it off and you watch something else. There are so many true life stories that you can use. And that's why I like somebody like Tyler Perry. I love his movies. Those are true life stories you can relate with when you are watching it. True life stories. There are some movies, irú movie, there is a movie tí mo fẹ́ lọ wò ń bí. They mention wípé they promoted this thing that we are talking of. I didn't bother to go and watch it again. It's on this social media. Àwọn Americans bẹ̀rẹ̀ sí ń promote, I mean, bẹ̀rẹ̀ sí ń canvass against that movie pé wọ́n dọ́gbọ́n slot nǹkan báyìí báyìí sínú movie yẹn o. Wọ́n slot nǹkan báyìí káwọn èèyàn má lọ wò ó. Dàtọ́ bá dẹ̀ máa lọ wò kọ́ má mọ́ ọmọ wọn dání. I wanted to go and watch it torí ẹ̀mi ò lọ wò ó. I was happy when we went to watch, I went to watch Bob Marley music and Bob Marley movie of recent. I enjoyed that movie from the beginning. For me to carry my phone and put my phone in the bag and sit down like this for the 2 hours of that movie, I was fully concentrated. I did not even sleep. Mean that tó yẹ pé kò ń pẹ́ kí n tó sùn nínú movie. I did not even blink my eye to sleep. I watched that movie from beginning to the end and I enjoyed every second of that movie, Bob Marley. I will recommend it again and again, and I can watch it again and again. Those are movies that teaches a lot of things. Kí lẹ̀ ń teach nínú movie yín? What are you guys teaching? What are you teaching? Tí yóò bá rọ́kọ kẹ́, tí yóò bá rọ́kọ fẹ́, kó lọ bó ní kó lọ bá pásítọ̀ kó lọ ṣoògùn, kó fògùn múyàn mọ́lẹ̀. You want to buy awo aláta? Ṣe bẹ́ẹ̀ yẹn, you better be advertising your awo aláta when I'm talking. Oh, you watched Bob Marley too. Very good movie. There are so many, many movies, historic history about our history that you can use to make movie. Histories that many people don't know. Go and do research and use your brain and bring it out. That is why you are an actress. That is why you are actors. Go and do research on people like Fela, on people like a lot of people nílùú yẹn tán ti lọ that made impact in that country. There are so many movies that people can relate with. Instead, you will be making movie. Wọ́n lọ ṣoògùn owó, ẹ̀yìn òrọ́kọ fẹ́, somebody no see husband, he go do juju to marry husband. How many people do juju to marry husband wey see husband marry? If you take juju hold somebody, one day the person go comot and e go bad. Nonsense and radarada. Promoting, you are the people enabling all this alawo and all the àwọn ológun kan to be working. You are the one enabling them to be selling. You are the one enabling them. You are the one enabling all this God of men, olórí burúkú God of men, to be taking advantage of people. Ẹ káàbọ̀, my sister Ìpadàbọ̀dí Williams. Good morning, ma. Ṣàlàáfíà lẹ wà, family ńkọ́?
The Bob Marley movie, I think it's still in a cinema. I'm not sure it's on Netflix already. I'm not sure it's on Netflix. I went to watch it at the cinema anyway. Nǹkan tí ò dáa, that is all you promote. Ẹ máa wá ṣe. Now let us go back to the Yeye Award that you gave. How Bobrisky, have you come before you can confirm Bobrisky is a woman? Where did he do his surgery? Who checked him to be sure he's a man, he's a woman? All we know Bobrisky to be is a woman, a man who has been dressing like a woman. Even this thing where they wear, where he saying they wear, now cloth they wear. How come if Bobrisky was really a woman, the last time when he go do in Papa burial, why he dressed like a man, go in Papa burial? I'm just asking. Shaworo Ide, God bless you. Please remind us of good films of those days. Remind us of good films of those days. They never do juju in all these movies, most of them. Tó bá tiẹ̀ ń ṣe jùjú láyé ìgbà yẹn tó jújú tójú wá dúdú, ṣojú wa ò yẹ kó ti là by now. You now carry Bobrisky. How did you confirm Bobrisky is a woman before you made her, abi made him? Oleku, yes, that's another good film. How did you confirm Bobrisky to be a woman? Because even kini tó ń wọ̀ yẹn, the boys is wearing, you can see that thing is a rubber. Ṣojú ń dùn yín ni? Ṣojú ń dùn yín ni kini tó ń wọ̀ sára yẹn pé rọ́bà ni? Ṣojú ń dùn yín ni? Madam Dearest, that's another movie, good movie. Àṣírí ńlá. Ṣojú ń dùn yín ni that Bobrisky is wearing rubber on his body? How come when he went for his father's burial, when he went for his father's burial, how come? How come he went with jalabia? Kí ló dé tí o, why didn't he dress as a woman nígbà tó lọ fún burial bàbá ẹ̀? Why didn't he dress so when he was going for his father's burial? Why did he wear jalabia as a man? Ó dẹ̀ dé face cap. Àbí kò dé face cap? Ó dé face cap, ó wọ jalabia. Why didn't he dress as a woman? Àwọn movies wo lẹ ń ṣe tẹ́lẹ̀ ń ṣe movie? Movies wo lẹ ń ṣe tẹ́lẹ̀ ń ṣe movie? Alẹ́ Ariwo 1, 2 and 3. There are so many, many movies tí ò nídìí kẹ́ fi o. Múyìwá Adémọ́lá, that's another guy that I love his movies. Ó ṣe wá jẹ́ irú Bobrisky. Anyway, I'm sure Bobrisky is enjoying. This is what he always loved, for people to focus on him. He loves the attention. I'm sure he's enjoying the attention. But I want to ask, for all those yeye British that call themselves actors and actresses in Yoruba industry, I'm disappointed in people like Femi Adebayo that was part of them in that place. Mi ò rójú wọn púpọ̀ o, and the elders of that industry. How many of you that you are giving Bobrisky the attention you are giving him, promoting him indirectly? How many of you lẹ gbàdúrà that any of your children turn out the way Bobrisky has turned out? If any of your children is like Bobrisky, are you going to be proud of that your child? It's a simple question.
You are promoting him. You are raising him up. You are making him seem as an important personality. Ṣó yẹ kí irú Bobrisky máa wà ní nǹkan tẹ́ bá ń ṣe? Of course, èèyàn ni, kò ń ṣe ẹranko. You want to give the best female. It's not about whether the other women dress well or they did not dress well. It's all about the morals behind it. It's all about what you are promoting. Orúkọ tẹ bá rí kán mention tí n bá miss, ẹ jẹ́ kí n mọ̀ kí n delete ẹ̀. What are you promoting? Ṣé Bobrisky fún yín lówó ni tó fi jẹ́ wípé you think you have to promote him? Did he give you money for the movie? Ṣó fún yín lówó ni? I'm sure he must have given the producer of that movie some money. Torí gbogbo ọ̀rọ̀ yín lórí owó ni, not lórí morals, not lórí integrity. It's all about money. So how much did he give you to promote him? He must have given you money. If not, you will not say it's the best dressed. No, it's the best dressed cross-dresser. Who confirmed Bobrisky to be a woman? Who confirmed him to be a woman? Ṣé ẹ ti rí ọyàn ẹ̀? Ẹ ti rí abẹ́ ẹ̀? Ẹ fi sọ pé obìnrin ni? No, we have many of them here. Wọn ò pè wọ́n lóbìnrin proudly. Wọ́n jẹ́ kán mọ̀ wípé cross kìíní làwọn. Wọ́n jẹ́ kán mọ̀. And not everybody ló wà proud of them. No, níbí náà, a lot ní ò fẹ́ relate pẹ̀lú wọn. Tán avoid wọn. Ẹ bá sọ wípé kínní. Ìpè ṣe báwọn náà fòfin ẹ̀ lẹ̀. Yes, wọ́n fòfin ẹ̀ lẹ̀. Àwọn náà support òfin ẹ̀. Ẹ rí wípé we are just starting o. We are just starting. Ṣebí ńgbà tán gbé ẹ̀sìn dé ọ̀dọ̀ wọn, tán bẹ̀rẹ̀ ẹ̀sìn lọ́dọ̀ wọn. By the time tán rí pé ẹ̀sìn is going to affect them, wọ́n tame it down, right? They tame it down to the extent wípé wọ́n ní wípé wọn ò fẹ́ Bible àti Quran gan ní school mọ́. Tán rí wípé ó lè mọ́ ọmọ kó ṣe kinní. Kí wá náà ṣe? Wọ́n support eléyìí. Now a ti gbé dọ́dọ̀ wa. By the time we will ṣebí kò sí anything tá a bá gbà, a máa ń gbà sódì. We collected the religion. We are doing more than the owners of the religion. Now, I learned that to go to Mecca now is about 7 million. Imagine how many people will pay 7 million to go to Mecca. Imagine how rich Saudi is going to be after that. Now, they brought Christianity too. We embrace Christianity. Look at what we have turned into. Look at what we have turned into. Now, this one has crept in, has crept into our, sorry for my English, has crept into our midst. We are clapping. The people that are supposed to avoid it so that it will not become a public thing are the one promoting it now. If they can be giving the likes of Bobrisky the kind of attention, the kind of accolade, the kind of clapping, the kind of high ranking they are giving him, what will it stop other children, other young ones from starting another Bobrisky something? But one thing is that we have somebody who has pioneered it, and we clap for it. We embraced it. In fact, our celebrities that are supposed to be like our mirror, our celebrities that are supposed to be like our image, they are now telling us it is acceptable. It is worthy of emulation. So congratulations to Nigeria. Me, I wan waka go. I wan waka go. Congratulations to Nigeria that this is acceptable. This is now a norm. This is something that we are celebrating. This is now something we are encouraging the young ones. So I will, before I will go, now, ṣé wá rí ẹ̀yin òbí, ẹ̀yin òbí, you that you are parents in that country, home and abroad tí ẹ ní. Even here, wọn ò ní sọ fún ẹ wípé kò má kò tọ́mọ ẹ. They will not tell you to train your pikin. As you train your pikin, na so you go meet am. Back home, Na una I pity pass. Back home, na una I sorry for. Wey una go say, leave people, don't stop talking, stop shaking it. If this thing is really bad, all your God of men, shebi they say they are supposed to speak the truth without fear or favor, without shame. Hello? Shebi your people, your God of men, àwọn àáfàá tó yẹ kán sọ̀rọ̀, kán kick against, kán lo agbára wọn, kán fi sọ̀rọ̀. Tí n bá sọ fún yín pé religion ó ní limits, àwọn tó ní religion, they control everything about it. Now this is it. I dare any of your God of men to speak against Bobrisky if truly what they are telling us is true. That is how I'm going to stop. I dare any of your God of men preaching holiness, preaching righteousness, I dare them to talk about what is going on, about how Bobrisky is being celebrated. I dare them to, if truly what they are telling us is the truth. Now at this stage, ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ìgboro ti dàrú. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ìgboro ti dàrú. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ìgboro ti dàrú o. Ẹ rántí wípé, to remind you, kí náà ń porúkọ ẹ̀, Pope gan sọ, ó ní kò sí nǹkan tó stop àwọn not to do what they are doing. Ṣé ìrọ́ lọ́pọlọ dúdú Ọlá Ọpẹ́yẹmí bó ṣe kàwé tó, o ò tí ì rí Aunty Christy, Sister Christy ni wàá rí. I dare your God of men who are standing at the altar, who told you they are preaching righteousness and holiness, àti àwọn àáfàá tán láwọn ń preach súnà, àbí kí náà máa ń pe ti Muslim, I don't know much about their own, tán láwọn ń ṣe wàásí wàásí. I dare them to talk about this. If not, if you like, be a careless parent. If you like, somebody said some pastors are patronizing Bob. Eh? Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ìgboro ti dàrú o. Eh, if you like, be a careless parent. If you like, you leave your job for somebody to be taking care of your pikin for you. You go just wake up one day and you go see say you just born nonsense. You born rubbish. You go just wake up say na nonsense you born. You born rubbish because what is outside, you no smile at all. Ẹ̀yin Nollywood àbí Yorùbá wood lẹ pè yín. Ẹ káre. Is all the people buying your movies? Oh, okay. The Alfas have been preaching against the acts. Ah, okay. Mi ò mọ̀ pé wọ́n sọ̀rọ̀ ń pẹ̀. I'm not maybe màá try àti follow àwọn àáfàá yẹn náà sìn kí n máa gbọ́ nǹkan tó ń sọ. But àìtí rí àwọn God of men kankan kó bá wa preach on it. This is the time for them to start preaching about it. If they can call Bobrisky a woman, if they can call Bobrisky best female dressed, I'm not talking about the clothes. He can wear the best clothes among them for real. I'm not talking whether the women there dress well or not. No, I'm not concerned about that. Now nonsense now they celebrate. What is clothes? Now nonsense. What is clothes? What is beauty to good morals? What is beauty to good values? What is beauty to integrity? What is beauty to good upbringing? So I don't care about whether you are wearing 1 million dress. I don't care. I prefer somebody wearing 500 naira dress that has moral and good upbringing to somebody wearing 1 million dress and spoiling ayé. Now, who wants to tell me pé this guy is living, this like guy Bobrisky, that you pray to have his kind as a child? And okay, Wasiu has spoken about Ayokunle, ìyẹn di alẹ́. Màá wò, ẹ lè tag mi sí ibẹ̀ ẹ jọ̀ọ́.
Who among you wants to pray to have the kind of Bobrisky? Are you telling me Bobrisky ó ní ayé, ó ti ó ń gbélé ayé bó ṣe wà yẹn? Mò ń béèrè ni o. Ṣé ẹ̀ ń sọ fún mi pé Bob ayé tó ń gbé ó ráyé gbé, ó rí ayé gbé? Ká ló gbé ayé tó yẹ kó gbé tí ò ní much lọ́wọ́ bó ṣe wà yẹn, ó yẹ kó ti bímọ kan sí méjì kó fi reproduce ara ẹ̀. Bó ṣe wà yẹn, ó yẹ kó níyàwó nílé. Bó ṣe wà yẹn, àwọn náà ti mú obìnrin kan kúrò ní títì. Bá ṣe sọ wípé ọkọ wọn lóde, á ti róbìnrin kan mú lé sílé. Somebody said, "Mommy, you need to do a topic on lots of Naija men on the down low. They like men, but pretend to like women." Èmi ò bá wọn pàdé, so I can't talk on what I don't know. I know people talk about it. Thank you, Adesua. God bless you. God bless you. But they are not talking, because they dare not talk. You know why they cannot talk about it? The people who are in control of religion support it. And that is why we are questioning a lot of things. The people who brought this religion, they support it 100%. They are doing it. They are allowing them to get married. So that is why we are questioning a lot of things that they are doing. God bless you for these comments. My darling, ẹ jẹ́ kí n wo orúkọ ọ̀rẹ́ mi yẹn. I want to master her name. She has become Adesina Temitope Olowu. Let them come out and preach against cross-dressers. Cross-dressers títí èyí dà, tán bá délé wọ́n á ṣe bí ọkùnrin. Some do it for clout, some do it to make money. Tán bá dẹ̀ wọlé wọ́n á ṣe bí òbí ọkùnrin. Ta ló mọ̀ bóyá Bobrisky òyìnbó obìnrin sùn tó ń parọ́ fáwọn èèyàn? And people are encouraged. What they are just doing is that they are encouraging lies. They are encouraging lies. They are encouraging fake living. They are encouraging that a child can chase money no matter what. And of course, that's exactly what your God of men are doing too. They are chasing money at the detriment of their conscience. They are making money at the detriment of other people's sweat. Adeboye Tunji, good afternoon. How are you? Don't forget all the fathers. Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́, ẹ ló ń pọ́n. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ ló ń pọ́n. Ah! Ó ti ta pàù. Ó ti ta pàù bí gúgúrú. Ó ti ta pàù. I pity parenting of this generation and the ones coming. What they will be seeing. I pity them. It's either you are a parent that is ready to be there, or you are a parent that will not have more than you can chew. If now one you can conveniently take care of, get one and concentrate. This is not the era of I am borning many pikin. This is not the era. Because if you go and look at the foundation and beginning of this guy, you will know. Kí la ti ẹ̀ ń sọ? Picture yìí wà ń bí now. Poverty ló sún débẹ̀ now. Though not all of them, not in poverty, but majority of people who turn this way, they grow up from dysfunctional homes. Though not all of them, but majority. Ṣé bóun rèé? You can see that all his life is about boasting about what he has acquired with the nonsense life tó ń gbé. Mo ń bọ̀, mo ń wá old picture, okay. Ṣé bóun rèé? Ẹ ti rí iṣẹ́ yẹn tó ń rùn lára ẹ̀. Iṣẹ́ ló gbé débẹ̀, kì í ṣòun náà. Iṣẹ́ ni. Ẹ́ iṣẹ́ ló gbé débẹ̀, òun rèé. Àbí? Ṣóun kọ́ ló gbé wíìgì sórí bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ jùlẹ̀ láàárọ̀ yìí? Àbó òun kọ́ rèé? Iṣẹ́ ló gbé débẹ̀. Bóyá àwọn parents wọn wọn ò síbẹ̀ láti kọ́, láti tọ́. I can't access my WhatsApp for now until I'm done. The parents are not there to train him, to show him love. Many of these people lack love. Many of the people that turn out this way, go and read about them. They are always from dysfunctional upbringing that lack love.
Seeking attention. They will do anything to get people's attention. Ṣé bóun nìyẹn? So what do you expect? Kí lẹ expect from him? Àbó nǹkan nìyẹn bí ẹni tó ń ṣẹ̀ṣẹ̀ jùlẹ̀ láàrò. There was a place we saw him holding pure water. So Odunlade was there. Fẹ́mi Adébáyọ̀, I saw Fẹ́mi Adébáyọ̀, Gbénga Adéyínká. Ṣẹ̀ríṣẹ́, àwọn olófo dédé. Àwọn olófo. Ṣé àwọn lè gbàdúrà kọ́mọ tí wọ́n tọ̀n bẹ́ẹ̀ yẹn? But because their own children are protected, because they have the money to protect their own children. Ọtọ́lọ́run bá máa mú yín, kárọ́ ọmọ kan nínú yín náà. Ṣebí gbogbo àwọn tó náà ṣòfin ìkànnì wọn ọmọ ìtí àwọn ọmọ tiẹ̀ náà ti dì bẹ́ẹ̀. His mom died young and his father was there for him, but he's not contented with what his dad had. Contentment is very key. Láti kékeré. It's so sad. Are you telling me he's living a fulfilled life? Anyway, fulfillment is relative to everybody. Tó bá jẹ́ fulfillment ti ẹnìyẹn, good luck to him. Afoju, oh, Aunty Adunni, you have made a point. Why did Idris dress properly to his father's burial? God bless you. Ah, no, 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 you can't call me, oh. You can't call me. Ẹ má pè mí. Line tẹ́ máa fi pè mí ni mo fi ń ṣe show. Is the line you are going to use to call me I'm using to do show. I will put the third line outside so that you can be calling on that one when I'm doing show. I'll do that one later. You can't call me now. Kí ló tó múra lọ dáadáa lọ síbi kíní bàbá ẹ̀? Ó mọ nǹkan tó ń ṣe now. Ẹ̀yin wá embrace ẹ̀. He knows what he's doing very well. He should have dressed as a woman lọ sí father burial father ẹ̀. Orí ẹ̀ burú. Kò múra bí obìnrin lọ sókè ní family bàbá ẹ̀. Kí ló tí ò múra bẹ́ẹ̀? He now get to the society be dressing anyhow. And you guys are embracing my shame to Odunlade Adekola, shame to Femi Adebayo, shame to gbogbo àwọn tó bá jẹ́ àgbàlagbà tán wà ń bẹ̀. Tán dẹ̀ ní ọmọ tí wọ́n. Shame to all of them embracing him. Ẹ jẹ́ kí n máa wá lọ jèrè. Thank you everybody for joining me. Please don't forget to press the share button. You can come for me if you want to come for me. I don't care. Òótọ́ òní ní ká má sọ òun pẹ̀lú nonsense, your nonsense movies that you are doing. You guys don't have ẹ lọ́pọlọ láti ṣe good movies. Ẹ lọ wá movie gidi ṣe. You don't have to create controversy to promote your movie if it's a good movie. That shows your movie is not a good movie. That shows that particular movie you are trying to market is not a good movie. If it's a good movie, you will not do the controversy. If it's a good movie, you will not promote nonsense to promote the movie. If it's a good movie, a good movie does not need controversy. You will just advertise it and recommendation will be going. Recommendation. People say, "Ah, that movie. Ẹ lọ wo movie yẹn o, ó dùn gan o." Recommendation. That is why I love them here. They have what they call review. Review. Here, and if they are doing public review, okay, somebody said if you have a good parents and you don't stand well, peer pressure could sweep you away. Review. Your review, when people watch your movie, is enough to sell you. But for you to go this route, it shows that movie, irú èmi say I can never watch it. With what you have done, I can never watch that movie. Me, oh, I'm not saying people should not watch, but me, I will not watch. It's already crossed out from my list of to see. It's already crossed out. Edimon Joseph, ẹ káàárọ̀, ìyá ọkọ mi. It's already crossed out. Me, as far as that movie is concerned, it's already crossed. It's not a movie I want to see anymore for that nonsense tẹ́ ti ṣe yẹn. Unfortunately, mo dẹ̀ love mu lady tó ṣe movie yẹn. But whoever gave you that idea to use this guy and promote him, uplift him, make him a role model for our youth. That movie is a no-no fún èmi o, me. Uh-uh. Torí nǹkan tí mi ò bá gbàdúrà káwọn ọmọ mi dì, mi ò ní encourage ẹ̀ pé káwọn ọmọ mi máa rí as role model. Nobody should mention that movie on my page.
Don't ask which movie. Remi Oduala, nah, no mention that movie. Ẹ má yẹ kó mention movie yẹn. Ẹ má yẹ kó mention movie yẹn fún wa ń bí. Àforúkọ ẹ lórí péjì yìí. What I don't want my children to be, I will not promote it. None of you pray your children, boy or girl, to turn out this way. Nǹkan burúkú ṣá lẹ́ máa máa promote. Ẹ dẹ̀ gbàdúrà kó ṣẹlẹ̀ sáwọn ọmọ tí yín. Òbí gidi ò ń ṣerú ẹ̀. Ọgbọ́gbọ́ ọmọ lọ́mọ wa. Every child is our children as long as you are a parent of that community. In those days, èèyàn kan ló ń bímọ. Remi, I'm not fighting you. No, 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 Remi, you don't have to apologize. I'm not fighting you. Me, mi kàn fẹ́ kó promote ẹ̀ ni. In those days, èèyàn kan ló bímọ, gbogbo community ló máa tọ́jú ọmọ yẹn. Gbogbo community will look out for that child. That is why most of us have turned out this way. Tó yẹ pé when we see something that is not of good morals, ara máa ń ni wá. Ara máa máa ní wá tá bá rí nǹkan tí ò dáa. In those days, èèyàn kan ló bímọ, gbogbo community yẹn ló máa tọ́jú ọmọ yẹn. Ẹ̀yin wá, ẹ wá, ẹ rí nǹkan tí ò dáa, you are now promoting it and publishing it to the public, to the youth. Already, youth that are vulnerable, youth that are vulnerable, youth that are, they are at the point, our youth are going through enough already than to be increasing the nonsense they will be seeing it again. Can take care everybody. Remi, I will call you once I'm done now. Ìyá mi. Mo máa lock comment section. Anybody máa dárúkọ movie yẹn lórí bí. Nobody should promote that movie on this page. Ah, ní promote here. It's not a movie we want to watch. I personally don't want to watch. Other people can watch. Mo máa bá yín jà, mo ní kẹ́ má dárúkọ orúkọ àwọn kan lórí bí. It takes one person to have a child. It takes the whole community to train that child. Because that child may be the friend of your child one day. That child may come to influence your own child too. No matter how you protect your child. Bí community ṣe ń da nìyẹn. You want to start dealing with what they are dealing with here. Ẹ fẹ́ máa deal pẹ̀lú nǹkan tó ń deal pẹ̀lú bí. Ẹ lẹ́mìí ẹ̀ ní Nàìjíríà. Ẹ̀mí á máa sùn ni. Ẹ ní ẹ̀mí ẹ̀. What they are dealing with here. Ẹ ní ẹ̀mí láti deal pẹ̀lú ẹ̀. Ẹ continue. Ẹ continue. Good luck to all of you. Ẹ continue. Especially ẹ̀yin oní tíátà òfò. Àwọn ẹ̀yin oní tíátà ranù. Ẹ̀yin náà máa bá ń bi nǹkan tí ò dá all the time. The last time ìkọ́nù yín náà ló já sí wòwò. I will lock it once I'm done. Ṣé wọ́n fi ṣe gbogbo yín ni? Ẹ̀yin, you know, you are the one that pioneer kóbìnrin máa wọṣọ kó máa gbé ọyàn síta. You are the one. Ẹ̀yin actress yìí. You started that nonsense. For a child to dress, young people to be dressing and be bringing their half of wọn kò cover orí ọyàn nìkan, wọ́n fi gbogbo yòókù síta. You started it. You started that nonsense. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ múra òṣì yẹn. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ múra òṣì yẹn. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ múra for a child to dress. Ẹ wọṣọ, àwọn ọmọ transparent, a máa wo gbogbo ara yín. Mo rí àwọn òṣà òṣì kan títí wá savage lóhùn wọn o. Ayi ayi, we are still a different speech. Ó di ẹlẹ́ẹ̀kẹ́ ló tẹ rí àwọn Indian, wọ́n ní morals, wọ́n ní culture. They are not throwing their culture away up till now, despite the development and technology they are going through. When you come to medicine, you will give it to Indian. That's why people tán bá ra àwọn báyá wọ́n lọ sí India. Níbí India ní doctor tó pọ̀ jù níbí. Indians. Ẹlẹ́ẹ̀kẹ́ ló lè ráwọn Indians tó ń ṣí ara wọn sílẹ̀, tó ń múra òṣì. Àwa mú culture òyìnbó, àgbà sódì. Kí ló dé tí àwọn Indians ti ń ṣe movie before us now? Indians have been doing movies before us and they are still doing movies. Wọ́n dẹ̀ yìí tàdí sí. Up till now, they have not thrown their culture away. And when it comes to technology, give it to Indians anytime, any day. You have not seen anything. Even Chinese, thank you. And look at it. Ṣé wá fẹ́ gbọ́ nǹkan? Ah, àánú yín ò ṣe mí. You know what? You see all these people, àwọn people that are highly placed nílùú òyìnbó, the way they take care of their children is different. Oh God, they train them with finance. Àwọn ọmọ akúṣẹ̀ẹ́, Àwọn ọmọ táwọn parents wọ́n struggle, àwọn ọmọ àtàpátá dìde that are supposed to be better, wípé, "Ah, no, I will uplift my own family." Àwọn gan la máa bá nídìí rédèrèdè rádaràda yìí. Nonsense, nonsense, nonsense. Ẹ̀yin rí àwọn King Charles, àwọn Meghan, nǹkan kan, ìyàwó wọn kan ṣí ara lẹ̀ rí? No, ẹ̀ lè rí wọn kan ṣára lẹ̀. Wọ́n lè máa wá ṣe àwọn nǹkan míì o. Ilé oníkálukú náà ti ń jèkúté onídodo. But when it comes to presenting themselves in public, how many times have you seen them kan wọṣọ? Oprah Winfrey nìyẹn. Ní ọ̀ṣọ́ Oprah Winfrey, yeah, Oprah Winfrey, bó ṣe lówó tó, ó di ẹlẹ́ẹ̀kẹlò tẹ̀lé Oprah Winfrey tó ṣọ́yàn lẹ̀, ó di ẹlẹ́ẹ̀kẹlò. Ẹ ní single finesse, ẹ ní single etiquette, ẹ ní single class. Ẹ classless, ẹ classless náà kò ṣe kékeré. Òun lèmi ò ṣe gba tiyín. Ẹ ti classless jù. Ẹ bá wọṣọ 1 million, ẹ classless. There are ways tẹ́ lè promote nǹkan tẹ́ ń ṣe without doing nonsense. Ẹ ti classless jù. Wọ́n á ní ẹ ṣèbí tí Rihanna náà bá ń kọrin, ó ń ṣí ara lẹ̀, ó ń ṣe kinní kan lẹ̀. Ní nǹkan burúkú lẹ́yìn máa ń copy. Ṣẹ́yìn nìkan lẹ̀ ń kọrin? Ẹ̀yin nìkan lẹ̀ ń kọrin? Ẹ̀yin nìkan lẹ̀ ń ṣe movie? Àwọn míì ò ṣe movie. The other people are not doing movie. You are the only ones doing movie. Ẹ classless. You are still classless. Ẹ ní single class. Class is dressing decently. It's part of class. Class is having dressing decent. Class is not when you have money. Don't get it twisted. There are people who don't have money that have class. There are people who can't afford to buy 1 million dresses. There are people who don't have money to buy 300,000 naira dresses gone. They will wear their dress of 200,000, 200 naira. Bí kí náà ń pè 100, báwo náà ṣe ń powó ń sìn? Àwọn aṣọ that are not so expensive, they will wear it. And you see their poise, you do see their this thing. Classless is exposing your body. Ẹ̀yin lẹ kó bá àwọn ọmọ wa táwọn náà fẹ́ fi máa múra tí wọ́n rò pé it is class to expose body. You are the one tẹ kó bá àwọn ọmọ wa. Ẹ̀yin lẹ jẹ́ káwọn ọmọbìnrin wa máa rí wípé that's how to dress. You cause that nonsense. Ẹ jẹ́ kí n máa lọ. So mo ti fẹ́ máa late fún iṣẹ́. Thank you, everybody. God bless you. Ẹ má gbàgbé àti share. Ẹ àti ń wo movie ti pẹ́ǹsìn, àti ń wo movie, Indian movie jáàlè mọ́ in those days, jáàlè kele, àti ń wò tipẹ́tipẹ́. In those movie tán bá ń ṣeré, aṣọ wọn gan, wọn ò lè jẹ́ kí tán wọn yọ síta, wọn máa cover ẹ̀ ni. Kí là ń rí ń sìn? Ẹ̀yin alákòóràn, ẹ máa bá yé àwọn ọmọ jẹ́ fún wa. Bye.